Aláròye máa wí o.
Nítorí pure water, Pamílẹ́rìn lu ọmọ-ọ̀dọ̀ àǹtí ẹ̀ bẹ́ lójú làbẹ́òkúta. Béèyàn bá lè na ẹni tó jí omi lásán mu lálùpàmọ́kùú títí ojú onítọ̀hún fi fẹ́ẹ́ fọ́, bírú ẹni bẹ́ẹ̀ bá rí ẹni tó jalè owó tàbí dúkìá ńlá kan, àfàìmọ̀ kí ó má lu olè náà pa pátápátá. Bó ṣe rí gan-an rèé pẹ̀lú obìnrin ẹni ọdún 17 kan, Adésànyà Olúwapamílẹ́rìn, ẹni tó lu ọmọ-ọ̀dọ̀ àǹtí ẹ̀ wú lójú nítorí pé ìyẹn mu omi ẹ̀gbẹ́ ẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ ẹ̀. Nǹkan bíi aago 1 ọ̀sán ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kínní ọdún 2025 yìí nìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà tí oníkanra obìnrin náà lu ọmọbìnrin ẹni ọdún 14 kan tó ń jẹ́ Jumai tó bẹ́ẹ̀ tó jẹ́ pé díẹ̀ ló kù kí ojú ọmọ náà fọ́ pátápátá. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórúkọ CP Lánrè Ògúnlọ́wọ̀ tí í ṣe ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún CSP Ọmọlọ́lá Odùtọ́lá sọ pé àwọn ará àdúgbò yẹn ni wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ yìí fáwọn ọlọ́pàá lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù yìí làwọn ọlọ́pàá mú Olúwapamílẹ́rìn. Afurasí ọ̀daràn ti jẹ́wọ́ fàlàròyé pé lóòótọ́ lòun fún ọmọ tó ń gbé lọ́dọ̀ àǹtí òun náà nígbàjú olóyìí tó bẹ́ẹ̀ tó fi dìgbò lulẹ̀ tí gbogbo ojú ẹ̀ sì wú gèlètè. Kì í ṣe pé òun déédéé lù ú nílùkulù bẹ́ẹ̀ bí kò ṣe nítorí ìwà ọmọ náà mú inú bí òun gidigidi. Èyí ni àlàyé tó fi ẹnu ara rẹ̀ ṣe fún Aláròyé.
Adésànyà Olúwapamílẹ́rìn.
Adésànyà Olúwapamílẹ́rìn.
Yeah, I'm 17 years. From Ondo State.
Ìlú wo lóńdó?
Ondo gangan.
Lóńdó.
Yeah.
Ibo lẹ̀ ń gbé?
Mo ń gbé ní Ìbàdàn.
Ẹ̀ ń gbé?
Ìbàdàn. No, I'm a student.
Akẹ́kọ̀ọ́ ilé ìwé wo ni?
Mo ti parí ní last year.
Níbo lẹ ti parí?
Ní Àlèdè.
Ẹ́?
Ní Àlèdè.
Àlèdè.
Yeah.
Níbo ló wà?
Ní Ìbàdàn.
Iléèwé girama aládàáni àbí?
Má bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló gbé yín dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá?
Ọmọ tí àjọ máa assist ẹ̀gbọ́n mi, ó kọ́kọ́ jalè, but mo fi sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣọ́dọ̀ ẹ̀gbọ́n yín lẹ̀ ń gbé?
No, mo kọ̀ wá ṣe holiday ńbẹ̀ ni.
Ní Ìbàdàn àbí? Àbí Níbo lábẹ́òkúta?
No, ní Abẹ́òkúta. Ní side Alábàtà.
Alábàtà.
Bẹ́ẹ̀.
Alábàtà lábẹ́òkúta lẹ̀gbọ́n yín gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lọ sí ní ìgbà wo lẹ dọ́dọ̀ wọn?
Má?
Ìgbà wo lẹ dọ́dọ̀ wọn?
Ní January 9th or 6th. Sixth. Àwọn parent ẹ̀ mú wá pé ká assist ẹ̀ ní pé kó máa gbé tiwa. Jumai lórúkọ ẹ̀.
Jumai, obìnrin àbí?
Bẹ́ẹ̀ ni. So ó bẹ́ pure water. Customer, mo wá béèrè lọ́wọ́ ẹ̀, ìgbà tí customer yẹn tó wá wọn change, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Tó kó ṣe omi nìkan, à ń ta àwọn nǹkan mìíràn.
Omi lẹ̀ ń tà? Oúnjẹ àbí?
Bẹ́ẹ̀ ni. Mo wá Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wọ́n sí, wọ́n wà lọ́sítù for all this thing happen, wọ́n sí around rárá.
Ṣóbìnrin lẹ̀gbọ́n yín yẹn ni?
So mo wá
Wọ́n wà ní hospital for all this?
Before the incident happened. Before.
Oh, kó tó di pé yẹn ṣẹlẹ̀.
So mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó change mi àbí kò change mi, mo ti mọ̀ pé máa parọ́. Tó dẹ̀ parọ́ pé mi ò change. Mo sọ pé tó bá ti jalè o, tó bá ṣẹ̀ kó ṣe anything pé kó sọ fún mi o, ó wá parọ́. So mo kàn sọ pé kó lọ stool down sínú ilé. Bí mo ṣe wọlé, mo kàn fún ní àbàrà lẹ́yìn.
Ìyẹn Jumai àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó Jumai yẹn?
13 or 14 ní mo exact age. So ó dà pé wá fojú gbá tiles. Bí mo ṣe jáde, mo wọlé padà ni mo rí pé Tiles nílẹ̀.
Kí ló fojú wá?
Mo máa rí pé ó yọ kókó díẹ̀ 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 báyìí. So mo wá sáré mú Robb táǹtà ní ṣọ́ọ̀bù. Mo fún, ó fi pa ojú ẹ̀. So later mo tún fún ní block, mo fi yẹ ojú ẹ̀. Later ìgbà tá wá délé, mo gbómi kaná, mo bá jó, mi dẹ̀ mọ̀ pé ara ẹ̀ kò ṣe ara tí nǹkan gbóná bá ó lè kàn tí ó bá ṣe léṣe. Nǹkan tó jẹ́ kí ojú ẹ̀ wá máa dúdú nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìgbà tí ìyẹn ṣẹlẹ̀, kò sí àǹtí yín nílé?
No, wọ́n sí around. Ó ti pẹ́ tí wọ́n ti sí around. Iṣẹ́ lo ọjọ́ kejì. Alẹ́ ọjọ́ kejì ni mo pè wọ́n tí mo sọ fún wọn. Torí mi dẹ̀ fẹ́ sọ fún lọ́jọ́ yẹn torí ara wọn tí ò yá. Torí ẹ̀, so ọjọ́ yẹn mo pè wọ́n ní immediately. Mo sọ pé fún wọn. Ó tẹ torí mo dẹ̀ kí nà báyẹn, anything tó bá fẹ́, tí bá jẹ́ nǹkan anything gan-an, òun náà máa jẹ́ ẹ. Torí mi ò expect pé ó lè di báyẹn, mi ò expect ẹ̀ rárá. No, ó bẹ́ omi, ó ti kọ́kọ́ jalè tẹ́lẹ̀.
Mo fi sílẹ̀ àná kọ́kọ́ before a day before that day, ó kọ́kọ́ jalè. Ọjọ́ kejì náà ó tún jalè.
Kí ló jí?
Ọjọ́ a day before then, ó tún kọ́kọ́ mú drink nínú chiller, ó fi drink yẹn half omi, ó tún mú camisole. Àná yẹn náà, ọjọ́ tó ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, camisole ló jí tí mo kọ́ ní pé mo ti ráyè. Mo wá gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé later màá máa sọ fún ẹ̀gbọ́n mi tó bá ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo bí léèrè, ó kọ́kọ́ parọ́ pé torí ó máa ń parọ́, ó kọ́kọ́ parọ́ pé kò ń ṣe òun, later lọ pé òun lòún mú camisole.
Ṣé nítorí àwọn ẹlẹ́rìndòdò tó ti wá ń jí tẹ́lẹ̀ lẹ ṣe nínú ṣe bí tẹ ṣe ṣì náà?
Torí bá ọjọ́ òní, a fọ́ òróró, tí ò bá fọ́ òróró, a bẹ́ nǹkan, tí ò bá bẹ́ nǹkan. So most of the time, a kọ́ ní pé kó dúró sẹ́gbẹ̀ẹ́ kan kí n máa ṣe nǹkan tí mo ṣe. Torí nǹkan tó ń ṣe is what I can do, like times two of it. It's not anything at all. Torí nǹkan táwọn, torí nítorí àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ ló dá mi bí mi tí mo ṣe báyẹn, torí mi ò kí n ná ọmọ kékeré, àmọ́ ní àdúgbò mọ́ mi kì í ná ọmọ kékeré.
Ìgbà tí wọ́n gbé lọ sílé ìwòsàn, kí ni àwọn dókítà sọ nípa ìjàmbá tó ṣe?
Mi ò sí bẹ́ẹ̀.
Ẹ̀ sílẹ̀. Ta ló gbé ọmọ yẹn lọ sílé ìwòsàn?
Mummy mi gbé àti daddy lọ gbé lọ sí ilé ìwòsàn.
Níbo làwọn òbí yín tó wà tán gbé lọ sílé ìwòsàn?
Bí wọ́n sáré wá láti Ìbàdàn ni.
Wọ́n sáré wá láti Ìbàdàn ìgbà tán gbọ́ àbí?
Bẹ́ẹ̀ni. Mi ò sí nílẹ̀ ìgbà yẹn, but wọ́n ti mú lọ, wọ́n ti ra oògùn fún, wọ́n ti fún lábẹ́rẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀ fún, ó tún jẹun, jẹ fried rice, ó jẹ chicken, ó jẹ dodo. So ó jẹun.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ó lòdì sófin láti máa na ọmọdé nínàkúnà?
Àbúrò mi náà tó bá ń ṣẹ̀ mí, mo máa ń nà. Then ìgbà tí teacher gan nà tó jẹ́ ojú ẹ̀ gan ga jù yẹn lọ, kò sí ẹni tó bá fà wọ́n bẹ́ wọn náà ni. Ìwọ̀n á mọ̀ pé ojú ẹ̀ máa wú báyẹn. Picture àbúrò mi lọ, tí teacher yẹn nà ló wà lórí fóònù mi lójú ẹ̀ ṣe dà tó.
Kí lẹ sọ pé ẹ fi na Jumai?
Àbàrá mo fi gbá lẹ́yìn.
Àbàrá.
Kẹ́kọ̀ọ́ pé kí wọ́n má máa na ọmọdé mọ́ níta. Ẹni bá fẹ́ na ọmọ kékeré, kọ́kọ́ bá wí, kó fẹnu sọ fún instead of pé kó nà.
Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.